Mọ̀lẹ́bí Ọmọlólú Olúnlọ́yọ̀ ṣàlàyé nípa bí olóògbé náà ṣe jáde láyé. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ àti àwọn abánikẹ́dùn ló péjú sí ilé gómìnà nígbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọmọlólú Olúnlọ́yọ̀ tó papòdà ní ọjọ́ Àìkú, ọjọ́ 6 oṣù kẹrin ọdún yìí. Ọ̀kan nínú àwọn ìyàwó olóògbé, Adérónkẹ́ Olúnlọ́yọ̀, sọ pé bí àlá ló jẹ́ nígbà tó gbọ́ nípa ikú ọkọ rẹ̀ nítorí òun kò fi ìgbà kan ro ikú sí gómìnà tẹ́lẹ̀. Bí àlá ló jẹ́ nígbà tí wọ́n pè mí lórí aago, ọkọ mi ti jáde láyé. Adérónkẹ́ ní ilé ìwòsàn aládàáni kan ni àwọn gbé olóògbé náà lọ tí ó sì ti ń gba ìtọ́jú. Ọjọ́ Àìkú tí ó jáde láyé ló yẹ kí wọ́n dá a sílẹ̀ ní ilé ìwòsàn ọ̀hún. Ṣàdédé ni wọ́n ní èémí rẹ̀ kò lọ geere mọ́ tí wọ́n sì fi afẹ́fẹ́ oxygen sí nímú kó tó di wípé ó jáde láyé. Adérónkẹ́ ní nínú gbogbo àwọn olóṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀kan gbòógì ni Ọmọlólú jẹ́ nítorí wípé kò kówó jẹ nígbà tó wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun. Lára àwọn tó tún ṣe àbẹ̀wò sí ìdílé náà ni olórí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébọ̀ Ògúndòyìn, tó sì ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń ṣe àárò bàbá Ọmọlólú Olúnlọ́yọ̀. Ó ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò sa ipá rẹ̀ láti fi nǹkan gbòógì lélẹ̀ tí yóò jẹ́ nǹkan tí gbogbo àwọn èèyàn yóò máa fi rántí Ọmọlólú Olúnlọ́yọ̀. Ògúndòyìn tẹ̀síwájú wípé gbogbo olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń rí bàbá gẹ́gẹ́ bí adarí tó ṣe é mú yangàn. Ọ̀kẹ́dùn wípé gbogbo ọgbọ́n àtinúdá àti ìmọ̀ Ọmọlólú Olúnlọ́yọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò pàdánù. Ọdún 1983 ni Ọmọlólú Olúnlọ́yọ̀ jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun lábẹ́ ẹgbẹ́ òṣèlú NPL, tí ó sì jẹ́ gómìnà fún oṣù 3 kí ìjọba ológun Buhari Ìdíàgbọn tó rọ gbogbo wọn lóyè. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.